Gbogbo ẹ̀yin ọmọ Ìsì Èkìtì, pàápàá jùlọ sí Kábíyèsí Ọba David Ayọ̀dẹ̀lẹ̀ Adẹ́túnjì Ajayi, the Arìnjalẹ̀ of Ìsì Èkìtì, kábíyèsí o. Mo fẹ́ ní kẹ́ ẹ bá wa tètè bá wa pe ìkànnú àwọn ọmọ yín, ìkan tí wọ́n fi jẹ bàbá ìwé ní St Stephen Anglican Church. Ẹ máa ti mọ ẹni tí mò ń sọ, mi ò fẹ́ dárúkọ, mi ò dẹ̀ tí fẹ́ gbé ojú gbogbo fọ́tò náà jáde, nítorí wípé mo máa ń believe wípé tí èèyàn bá gbé nǹkan wá gẹ́gẹ́ from one ọmọlúwàbí to the other tí mo ti try láti bá wọn sọ̀rọ̀, if someone gives, mo like kéèyàn bá ti give èèyàn ní words ẹ̀, you should stay on your words. This shows that you are a man of integrity. Ẹ tètè bá wa pè wọ́n, gbèsè tí wọ́n jẹ, kí wọ́n tètè turn up láti san gbèsè wọn. Mo ti kọ́kọ́ yín ọ̀rọ̀ yìí sọ few weeks back, mi ò tí ì sọ́nà ní ìsinyìí. Mo call upon because kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ ìdí ara wa sí ìta, ká bẹ̀rẹ̀ sí ní máa gbé fọ́tò, ká bẹ̀rẹ̀ sí ní máa gbé gbogbo fídíò, ká bẹ̀rẹ̀ sí ní máa, torí voice wà ńlẹ̀, gbogbo àwọn tó ti dá sí gan, gbogbo wọn máa jẹ blogging, àtẹni tó mú wọn pàdé o, àtẹni tí ò mú wọn pàdé o, kò ní dá ká bẹ̀rẹ̀ sí ní máa. Wọ́n máa ń sàn kankan wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. In everything téèyàn bá ń ṣe, kíyàn máa rántí orúkọ ènìyàn. Kò dẹ̀ ní dáa ká máa pe ara wa ní ọmọ Yorùbá sí ọmọ Yorùbá, ká máa ṣe, ká máa wicked ara wa, not to talk of èèyàn tó bá ṣèyàn ní oore. Kò dáa kéèyàn fi ibi sun. Bàbá Èwe gave me his words, but he's not meeting up to that word. Kábíyèsí, ẹ tètè bá wa pè wọ́n, àti ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ family bàbá Èwe ní St Stephen Anglican Church ní Ìsì Èkìtì. Mi ò fẹ́ dárúkọ, mi ò dẹ̀ tí fẹ́ gbé fọ́tò ẹ̀ní náà bọ́ta àbí ká bẹ̀rẹ̀ sí ní máa play gbogbo voice, because gbogbo conversation ló wà nílẹ̀ ló yapa. Kó má di pé gbogbo blog á bẹ̀rẹ̀ sí ní máa ṣẹ̀wọ̀ pé ọ̀rọ̀ ó máa bẹ̀rẹ̀ sí ní máa tàn ní, tá máa bẹ̀rẹ̀ sí ní máa yàkànyàkà ara wa, tá máa bẹ̀rẹ̀ sí ní máa tiwọ́ bọ́ra wa lójú, torí gbogbo family gan máa jẹ blogging. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, from one ọmọlúwàbí to the other, kábíyèsí di Arìnjálẹ̀ of Ìsì Èkìtì, ẹ bá wa pè àwọn, ẹ bá wa pọ̀ mọ́ yín o. Bàbá Èwe, bàbá Èwe, mo ti bá yín sọ ní kọ̀rọ̀. You gave me your words and I want to give you the last benefit of the doubt that there will still be some ounces of ọmọlúwàbí integrity in you. Mi ò tí sọ̀rọ̀ rárá o, mi ò tí bẹ́ speaker o, mi ò tí ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ o. Àwọn tó tiẹ̀ jẹ́ fans mi tiẹ̀ mọ̀ pé mi ò tí sọ̀rọ̀ rárá. Preamble ní gbogbo eléyìí torí àti ìgbójú jáde. Gbogbo àwọn family tí wọ́n lọ ń pe ọmọbìnrin náà, ẹ ó ṣe gbá, gbogbo voices gbogbo yín ló wà ńlẹ̀. Gbogbo ẹ̀ náà la kú máa play fún bí kí gbogbo àgbáńlá ayé kúkú bá wa bọ́, bá wa dá sọ̀rọ̀ náà pé ń gbọ́, ṣé lè bójú mu, ṣé lè dà bẹ́ẹ̀ láti April, ṣẹ́yìn náà lè gbàrú ẹ̀ láti April, àbí a máa sọ wípé bóyá ẹni ò tí ì ní sùúrù tó ní wàhálà? Kódà bó jẹ́ pé bóyá ẹni tó gbé ọ̀rọ̀ wá bá mi, tó bá jẹ́ pé òun gangan ni aláṣejù, olóore aláṣejù, èmi gan máa kọ́kọ́ sọ pé aláṣejù ni ẹ́. Ṣùgbọ́n kò ní da níbi tó bá ti ń yan èèyàn jẹ. Mi ò like èèyàn, mi ò like èèyàn jẹ láyé mi rárá rárá rárá. Gbogbo voices everybody inú wọn ló wà nílẹ̀. Gbogbo ẹ̀ náà la dẹ̀ máa gbé wá kí gbogbo àgbáláyé kúkú bá wa gbọ́ sọ̀rọ̀ náà, kán bá wa dá sí bóyá eléyìí bójúmu àbí kò dáa. Ìyẹn gbogbo àwọn tó lọ ń pe ọmọbìnrin náà, ẹ kú mọ́ra yín. Gbogbo voice everybody ló kú wà ńlẹ̀. Kò dẹ̀ ní dáa ká bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ gbogbo ìdí ara wa sí ìta. Òun ni mo ṣe ń kọ́kọ́ mú preamble yìí wá o. The next one tá a bá ti máa sọ lórí ọ̀rọ̀ yìí, Mo fẹ́ believe wípé ìta máa tó wá sọ pé ọ̀rọ̀ ti settle o ní the next one tí máa sọ kọ́ máa pé bí àmàwá bàbá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ wọn gangan lọ́wọ́, àmà ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ season film yẹn gangan gangan. But I pray it doesn't get to that. Kábíyèsí ní Ìsìn Èkìtì, ẹ̀yin ọmọ Ìsìn Èkìtì, ẹ bá wa pe bàbá ìwé yín ní St Stephen Anglican Church yìí o.